Ṣé la rap? Ó sì yẹ òdodo láì. Sí. Àníkẹ́ bá end SARS, ó dàgbẹ́ ìfẹ́ gbọ́, ó dìgbà tọmọ yín bá lọ sí. Àbódìgbà tá a bá bóògùn lọ́wọ́ ẹsẹ̀ ẹ̀kan tó bá wa dá sí.
Exclusive from Vital Production.
They call me Caesar. OBM, OBM. Yeah. Àwọn lórúkọ mi. Gbàdúrà mi, gbàdúrà mi. Olúwa wá gbàdúrà mi, gbàdúrà mi, gbàdúrà mi. Chineke mi gbàdúrà mi.
Consider say wey be say me I no dey pray to you, Lord. Consider say wey be say me I no dey pray to you.
SARS, ìwọ náà bẹ̀rù SARS.
Ah, èmi bẹ̀rù SARS. Oh, ah, ìjì. Ah, má jẹ́ sọ.
Mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ kókó gist.
Ah.
Gist, gist, gist.
Ah, eléyìí kọjá àfẹnu rẹ̀. Ó lè sọ ọgán la jẹ́ nìsín.
Ọ̀sán mi làjà.
Kọjá la bá ṣe jọ jẹ́ ni. Ah, adopted child, ọmọ ọmọ ògùn mọ́ra.
Hey, Dansaki o.
Ìbàdàn ni mo tó ń dàgbà.
Ọmọ èkó lóògùn báyẹn.
Ah,
Ó wà ló ó sẹ̀mí, ó sẹ̀mí, ó sẹ̀mí. Bọ́ tó sẹ̀mí. Gbogbo àwọn nǹkan tí mo sọ pé wọ́n gba boyfriend girlfriend lọ́wọ́ mi. Ó bá mi ṣe kankan fún wọn tó fi ń sá lọ, tó fi ń gbà, tó fi ń sá lọ, tó fi ń gbà.
Ah, tòótọ́.
Ọ̀rọ̀ sẹ̀mí.
Ọ̀tí àwọn ìyá mi ní pé kí n má lu agbára àsìkò yẹn, mo ní àwọn òtútù kan.
Máa wọ̀ eré gan tó agbára tó níyẹn ó dára.
Ọjọ́ àti tí wọ́n ti gba girlfriend wọn kan jẹ́ kí n mọ̀. A sọ wèrè lájẹ́.
Mo ti gba tí nẹ́pà mi gan bá ń ṣe dèdè yẹn gan máa.
Ah, ẹ ṣàṣìbọ̀, ẹ ṣàṣìbọ̀, ẹ ṣàṣìbọ̀.
Ẹ̀sàs. Ẹ̀sàs ìwọ ọlọ́mọ ẹ̀sàs ẹ gbà mí o.
Ọ̀dẹ jókòó, wọ́n kẹ́ ń parọ́ fún yín ni. Ah, wọ́n ń parọ́ bí wèrè.
Ọ̀sàlí pa mí.
Wọ́n ń parọ́ o. Ẹ wo, èmi ti lọ.
Ọ̀sàlí ti pa mí.
SARS, àwọn SARS là, àwọn là, àwọn là.
Àtọ́ òní kankan.
Àní SARS dà.
Ọwọ́ ń kẹyọ oṣù mẹ́rin bí. Ó ní kankan lára. Wọ́n pa fẹ́ pé olóògùn. Má fọwọ́ kàn mí, ó ti tà mí jù.
Ọ̀ọ́, èkó bàbá yìí gbọ́dọ̀ smart lẹ́kọ̀ọ́, jókòó, jókòó já sọ̀rọ̀.
Mo ń gbọ́ ọ́nà òkè, mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Tó bá ti lórí, ó sáré gbé ìjẹta tó wá ó tó mọ níná.
Kóòdù ló lò sí kóòdù.
Kóòtù mo sáré lò ní, mo sáré sọ fún nẹ́bà pé wèrè tó bá sọ kalẹ̀ lórí ládàá yẹn, á sọ lájẹ wèrè ó gbàgbé bàtà rẹ̀, mo tún kó bàtà rẹ̀, mo tún lọ tà.
Ó dà, ó ti kọ́ mi lọ́gbọ́n nìyẹn.
Bí kò yẹ ní gbọ́dọ̀ gbọ́, tó bá ti gbọ́ máa lọ.
Ó ti pa ọ́ fún mi jù, ṣé ó débi tó pa ọ́ yẹ kó sọ kóòdù wá pa ọ́ fún mi.
Ìwọ náà mọ̀ Àwọn ti di àwọn tó fẹ́ jáṣẹ́ mi wà lẹ̀ ní sáré ní àbí sáré jù lẹ̀ wọ́n náà wọ́n sábà.
Òkè, jẹ́ ká sùn lọ sí ibi.
Ìwọ náà mọ Èkó yèyè gbọ́dọ̀ smart.
Òkè, má ronú mọ́ pa sáà, jẹ́ ká sùn.
Tí SARS bá wọlé máa sọ wèrè lájẹ.
Jẹ́ ká sùn jàre.
Ṣé la rap? Ó sì yẹ òdodo láì. Sí. Àníkẹ́ bá end SARS, ó dà.